Olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ tó darí orílẹ̀-èdè Nàìjíríà fọ́dún kan láàrin oṣù kẹfà ọdún 1998 sí oṣù karùn-ún ọdún 1999, ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí nípa ìdí tí kò fi sọ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abiola, MKO Abiola. Ó ti sọ ìdí tí ò fi sọ Abiola di ààrẹ o, èyí ìdí tí ò jẹ́ kí Abiola di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ náà kò rọrùn gẹ́gẹ́ báwọn ọmọ Nàìjíríà, pàápàá àwọn ọmọ Yorùbá, bí wọ́n ṣe ń rò, àti wípé àwọn tí wọ́n tún súnmọ́ MKO Abiola tó yẹ kán jà fún un, ó ní àwọn gan wà lára àwọn tí ó yarí kanlẹ̀ wípé Abiola ò gbọ́dọ̀ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún 1993, èyí tí gbogbo ayé mọ̀ sí June 12, 1993 lónìí, ó ní ètò ìdìbò tí gbogbo èèyàn gbàgbọ́ pé òun ló dára jù nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà ni ló máa wáyé, nígbà tí gbogbo ọmọ Nàìjíríà tó pọ̀ jù tí wọ́n dìbò fún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá nígbà náà, Alhaji Moshood Kashimawo Ọláwálé Abiola, tí gbogbo ayé mọ̀ sí MKO Abiola, tó jẹ́ gbajúgbajà olówó bùjẹbùdànù àti oníṣòwò, gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lásìkò tí ariwo ayọ̀ tó sì sọ ní ilẹ̀ Yorùbá nínú ìdílé Abiola àti ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn tí Abiola ti wá, ní ìjọba ológun tó wà lórí àlééfà nígbà náà, ìyẹn ìjọba ọ̀gágun Ibrahim Babangida, ni wọ́n máa fagilé ètò ìdìbò tí ó gbé Abiola wọlé. Ọ̀rọ̀ yìí ló sì di wàhálà débi pé Babangida kọ̀wé fipò sílẹ̀, ó gbé ìjọba fún ológun tó jẹ́ Ernest Shonekan, tó jẹ́ ọmọ ìlú Abẹ́òkúta, láti máa ṣe ìjọba fìdíhẹ́. Ṣùgbọ́n ìyẹn ò tiẹ̀ lò rárá ju oṣù péréte lọ tí ọ̀gágun Sani Abacha tó fi gba ìjọba, tó ì jẹ́ pé ńgbà tábíọ́lá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ tó kéde pòun ní ààrẹ, ìní Abacha ló mú Abiola ló jù ú sí àtìmọ́lé. Ṣùgbọ́n wọn nígbà tó dọjọ́ 8 oṣù kẹfà ọdún 1998, ìní Sani Abacha máa kú lójijì. Bó sì ṣe kú lójijì, ìní ariwo ayọ̀ gba gbogbo ilẹ̀ Yorùbá pé Abiola yóò kúrò látìmọ́lé tó fi sí, àti pé wọn yóò tún kéde ẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà, nítorí pé ẹni tó ń fìyà jẹ ìlú ti kú lójijì. Ẹni tó sì gba ipò lọ́wọ́ Abacha, òun náà ní igbákejì ẹ̀ tó jẹ́ Abubakar Abdulsalam. Ṣùgbọ́n oníṣe ni Abdulsalam ò máa fi Abiola sílẹ̀, bẹ́ẹ̀ ni kò sọ ọ́ di ààrẹ títí tí Abiola náà fi kú lẹ́yìn oṣù kan ipò Abiola, ìyẹn lọ́jọ́ 7 nínú oṣù keje ọdún 1998. Látìgbà náà lọ̀pọ̀ èèyàn ti mú Abubakar Abdulsalam iná ti mú sínú, tí ọ̀pọ̀ wọn tó sì máa ń ṣépè burúkú fún Abdulsalam. Ṣùgbọ́n nígbà tó ń tú àṣírí nínú ìwé ìtàn ìgbésí ayé ẹ̀ tó kọ, tó pè ní Call of Duty: An Autobiography of General Abdulsalam, ìní Abubakar ti jẹ́ kó di mọ̀ nínú ìwé náà tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá wípé ọ̀rọ̀ rí báwọn èèyàn ṣe ń wí. Ó ní kò rọrùn bẹ́ẹ̀, nítorí pé gbogbo àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀ kí ológun tó gbàjọba, ìní àwọn náà fẹ́ padà sípò wọn ní tí wọ́n ò sì fẹ́ kí Abiola kó di ààrẹ. Bákan náà ló ní ọ̀pọ̀ àwọn tó súnmọ́ Abiola tí wọ́n ti ń ṣiṣẹ́ nù ìjọba Abacha ìní wọ́n ń yarí ìtàn gbé ogun tí òun pé Abiola ò gbọ́dọ̀ di ààrẹ, tó sì ní gbogbo eléyìí ló papọ̀ mọ́ àwọn nǹkan kan míì tó tún ṣe lábẹ́lẹ̀ tí ò fi rọrùn fún òun láti jẹ́ kóun fi Abiola ṣe ààrẹ títí tí ó fi kú.